Ajé o, ọ̀kẹ́ àìmọye dúkìá jóná gbúgbúrú lọ́jà tuntun ńìlọrin. Inú ìbànújẹ́ ńlá làwọn oníṣòwò nínú ọjà tuntun tó wà nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara wà báyìí látàrí iná òjijì tó déédé ṣẹ́ yọ nínú ọjà náà lóru Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kọkànlá yìí, tí ọ̀pọ̀ dúkìá àtàwọn ọjà olówó iyebíye sì jóná kọjá sísọ. Bó tilẹ̀ jẹ́ pé àwọn panápaná lọ síbẹ̀, ṣùgbọ́n nǹkan ti bàjẹ́ jìnnà kí wọ́n tóó débẹ̀. Ṣọ́ọ̀bù 25 ló jóná nínú ṣọ́ọ̀bù bíi 27 tó wà nínú ọjà ọ̀hún àtàwọn yàrá ìkẹ́rùsí míì tó wà níbẹ̀. Agbẹnusọ iléeṣẹ́ panápaná ní Kwara, Hasan Adékúnlé, fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Ó ní àwọn gba ìpè pàjáwìrì kan lóru Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ láti agbègbè ọjà tuntun níjọba ìbílẹ̀ ìwọ̀-oòrùn Ìlọrin West pé ọjà ọ̀hún ń jóná lọ́wọ́, táwọn sì lọ́ọ́ paná ọ̀hún ní kíákíá. Ó tẹ̀síwájú pé gómìnà ìpínlẹ̀ náà, Abdulrahman Abdulrasaq, náà wá síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó ní lóru gànjọ́ táwọn gúnlẹ̀ síbi ìṣẹ̀lẹ̀ náà làwọn rí gómìnà. Ọ̀gá àgbà àjọ panápaná ní Kwara, Ọmọọba Fọládé John Olúmúyíwá, fi ìbànújẹ́ ọkàn rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó rọ gbogbo olùgbé ìpínlẹ̀ ọ̀hún láti máa ṣọ́ra gidigidi lórí gbogbo ohun tí wọ́n bá ń ṣe lójoojúmọ́, kí wọ́n sì máa pa gbogbo iná tí wọ́n bá fẹ́ sùn lálẹ́ tàbí tí wọ́n fẹ́ kúrò ní ṣọ́ọ̀bù wọn. Gómìnà Abdulrasaq Abdulrahman ti kẹ́dùn pẹ̀lú àwọn oníṣòwò tó pàdánù dúkìá olówó iyebíye síbi iná ọ̀hún. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.